Yàtọ̀ sákòókò tiwa. Àkókò tirẹ̀ náà ló pe bàbá wa Ọlálékan sọ́dọ̀. Arábìnrin kan ní ọkọ rẹ̀ sùn nínú Olúwa. Ó ní ìbànújẹ́ ò sí lọ́rọ̀ mi. Wọ́n ní pé kí ló dé? Ó ní project tuntun kan tá a fẹ́ ṣe, lọ́kọ mi tẹ̀síwájú láti lọ máa ṣe ìpalẹ̀mọ́ project yẹn. Ó wá fi òun sílẹ̀ sáyé kí ó máa bójútó project tí wọ́n ń bá lọ lọ́wọ́ kó má bàa bàjẹ́. Nígbà tó bá yá, project tó ń ṣe ń bí wọ́n á parí ẹ̀, wọ́n á tún lọ bá project tó wọ́n á tún jọ continue. Òun ni ìwé Tẹsalóníkà kínní orí 4 ẹsẹ̀ 13 àti 14 ṣe sọ wípé pé ní ti àwọn òkú tó kú, kí a má ṣe banújẹ́ bí àwọn tí kò ní ìrètí. There is hope for those that died in the Lord. So you family, especially the wife, have comfort in the Lord. And your loving, your Robert has gone beyond to prepare a place. To pé project kan wà táwọn náà fẹ́ lọ ṣe lọ́hùn. Tó pé ibi tá a fẹ́ dé sí. Sẹ̀lẹ̀ ń pè ní ilé bàbá mi lókè ọ̀run. Ọ̀pọ̀ ibùgbé ló wà níbẹ̀. Jésù wà níbẹ̀. Áńgẹ́lì wà níbẹ̀. Wọ́n ń kọ́ mímọ́ hallelujah. Àwọn lọ pèsè àyè sílẹ̀. Bí onígbàgbọ́ ẹ ní ìrètí wípé tó bá yá iná ẹ̀ tún lọ bá àwọn lọ́hùn láti continue project èyí tó wá fi sílẹ̀ sáyé, ẹ gbọ́dọ̀ jẹ́ ó bàjẹ́. A ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn yìí nìkan fèsì ìdájọ́. Túnà kí olúkúlùkù ènìyàn kó mọ̀ pé ayé kan ṣoṣo náà lòún wá, a kì í wá lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀kan tó dẹ̀ wá yìí, o ní láti lò ó dáadáa, o láti ní ipá tí àwọn ènìyàn yóò máa rántí, tí àwọn áńgẹ̀ yóò kọ nípa rẹ nígbà tí gbogbo ayé yóò dúró lájú tẹ́ ìdájọ́, tí olúkúlùkù yóò jíròrò tí ó sì jíyìn ohun tó ti ṣe lábẹ́ ọ̀run. Ẹ̀ka hallelujah, ẹ̀ka hallelujah, ẹ̀ka hallelujah. Ohun gbogbo ni àkókò wà fún. Ìgbà àárọ̀ wà, ìgbà ọ̀sán wà, ìgbà alẹ́ wà, ìgbà fífẹ́ ni wà. Ìgbà kan wà nínú ìgbé ayé bàbá yìí tó fẹ́ àwọn èèyàn, tó ń sọ fẹ́ àwọn èèyàn, ó kó wọn mọ́ra, ó ràn èèyàn lọ́wọ́. Ìgbà kan nìyẹn. Ìgbà kan ló tó wà ń sinsin tí pé wọn ò lè ṣe ohunkóhun mọ́. Ní ìgbà tó wà ń sinsin yìí tí ó ní oore ọ̀fẹ́ àti lu ayé tó wà ń sìn, irú ayé wo ló ń lò? Báwo ló ṣe ń lo ayé náà sí? Kí ni àwọn ọ̀run fẹ́ sọ nípa rẹ? Kí ni ayé gan fẹ́ sọ nípa rẹ? Ọba kan kú nílùú yìí, àwọn èèyàn lọ gbàjó, àwọn tó mọtí pa mọtí para, àwọn tó màkàrà màkàrà jẹ, wọ́n ń jà kàrà pé Ọlọ́run ṣeun olórí burúkú lọ. Ọba kan dẹ̀ ti kú nílùú yìí, àwọn èèyàn ń kárí sọ pé ẹni rẹ lọ, ìbádẹ́ dúró díẹ̀ sí, ìbáṣọdún méjì sí, ayé ń sọ, ọ̀run ń sọ. Bàbá òjò sìn bí mo ń sìn, ṣùgbọ́n àwọn iṣẹ́ rẹ̀ ó ń tọ̀ lẹ́yìn. Bí ẹ sọ pé ìbùkún ni fún àwọn tó kú nínú Olúwa, tó pé iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn. Sọ́ṣẹ́ lúkúlùkù ni yóò máa tọ̀ lẹ́yìn. Ẹ̀ka hallelujah. Báwo ló ṣe ń lo ayé ìsìn? Àwọn ọmọ Ísírẹ́lì wọn fẹ́ kọjá lẹ́sẹ̀ ilẹ̀ ìlérí. Wọ́n máa gba ìlú àwọn ará Amálẹ́kì kọjá. Wọ́n bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, a fẹ́ kọjá nílùú yín, ẹ jẹ́ ká mọmi, ẹ jẹ́ kí àwọn ọmọ wa kó gbàbẹ̀ kọjá. Àwọn Amálẹ́kì wọ́n kọ̀, wọ́n fi àjẹ wọn, wọ́n pa nínú wọn, jẹ wọ́n ní àwọn pọ́n wọn lójú. Síbẹ̀síbẹ̀ ọmọ náà pàpàdé ilẹ̀ ìlérí. Pàtó àtàkókò kan, ọjọ́ ìbẹ̀wò, ọjọ́ ìdájọ́, aṣíwò ìrántí kan èyí tí ń ṣe àwọn Amálẹ́kì. Ọlọ́run sọ fún Sọ́ọ̀lù dẹnu Sámẹ̀ pé Mo rántí èyí tí Amaleki ṣe sí àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí náà lọ kó lọ pa wọ́n run. Wọ́n lọ ń tòótọ́. Ṣùgbọ́n ọba Sọ́ọ̀lù kò ṣèdájọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Ṣùgbọ́n ìgbà tó dénú ìwé First Samuel chapter 15 ẹsẹ̀ 32 àti 33. Nígbà tí Samuel dé ibẹ̀,
Sámúẹ́lì sì wí pé, mú Ágágì ọba àwọn ará Amálẹ́kì
Samuel wípé mú Ágágì ọba àwọn ará Amálẹ́kì ní tọ̀ mí wá.
náà tọ̀ mí wá nísinsìnyí. Ágágì sì tọ̀ wá ní ìdárayá.
Ó tọ̀ wá ní ìdára pé kò síkú mọ́, yẹ kí n ṣáà máa yọ̀. Kò rántí pé òun ti ṣe burúkú sẹ́yìn. Kò rántí pé wọ́n máa mú etí ṣe iṣẹ́ wá sí ìdájọ́ sọ̀rọ̀.
Ágágì sì wí pé, nítòótọ́ ìkorò ikú ti kọjá.
Ó ń pé nítòótọ́ ìkorò ikú ti kọjá lọ.
Sámúẹ́lì sì wí pé, gẹ́gẹ́ bí idà rẹ tí ìwọ sọ àwọn ọmọbìnrin di aláìlọ́mọ,
Gẹ́gẹ́ bí idà rẹ, ó sọ àwọn ọmọbìnrin di aláìlọ́mọ, pa wọ́n lọ́mọ.
bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìyá rẹ yóò sì di aláìlọ́mọ láàrin àwọn obìnrin.
Yes, mo ń gbọ́.
Sámúẹ́lì sì pa Ágágì níwájú ọba Gígálì.
Ọ̀pá níwájú Olúwa. Ẹ̀ka hallelujah.
Hallelujah.
Amúṣe rẹ̀ wá sí ìrántí. Tẹ́kọ̀ ti ṣe dáadáa ni a ó dà á sí. Ẹ̀sìn àná ti Rahab Pàṣángà tó gba àwọn amísílẹ̀. Iṣẹ́ rẹ̀ tọ́ lẹ́yìn ìgbà tọ́jọ́ ìdájọ́ dé. Adá Rahabu àti ìdílé ẹ̀ sí, a ò pa wọ́n run tó pé iṣẹ́ rẹ̀ wọn. Ṣùgbọ́n Ágágì ọba apá. Tó náà máa lo òní bẹ́ẹ̀ ni pé òní di ọ̀la. Ayé kan tó wà yìí lò dáadáa. Nítorí pé ayé mi ò tún sí tó máa wá. Èyí tó wà yìí ló gbúdọ̀ lò dáadáa. Nítorí pé a ti fi lélẹ̀ fún gbogbo èèyàn láti kú lẹ́ẹ̀kan. Lẹ́yìn èyí ni ìdájọ́. Tó náà irú ìdájọ́ ló fẹ́ fèsì. Iṣẹ́ rẹ̀ ń tọ́ lẹ́yìn. Wọ́n jẹ́ ilé kan pé wọ́n rí bàbá òjò nínú ìran nínú aṣọ àlà. Wọ́n pè mí ti kọjá lọ síbi ìsinmi. Mo ti kọjá lọ síbi ìsinmi. Bí wọn náà bá parí iṣẹ́ lónìí, níbo ló fẹ́ kọjá sí? Ṣé inú ìyà ni tàbí inú ìtura? Bí o bá ṣe lo ìsinsìnyí ló máa sọ bó ṣe máa lo ọ̀la rẹ sí. Sọ pé lẹ́yìn ikú kò tún sí àyè fún ìrònúpìwàdà. Tó náà ló kúrùkù ṣe gbọ́dọ̀ kíyèsára bá a ṣe ń lo ayé wa sísìn yìí. Nítorí pé ayé kan ṣì ń bọ̀ tí gbogbo ayé ò lọ, lólúkúlùkù èyí ó jìyìn iṣẹ́ rẹ̀. Ẹ̀ka hallelujah. Wọ́n pọ̀ ọmọbìnrin kan ní Dọ́kàsì nínú Bíbélì nínú iṣẹ́ àpọ́sítélì orí 9. Ọmọbìnrin yìí ó pọ̀ ní iṣẹ́ àánú. A máa ṣoore fún àwọn ènìyàn. Àwọn tó ń rówó sukú ọmọ san á ràn wọ́n lọ́wọ́. Àwọn tí iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn á ṣàánú wọn. Àwọn tí ebi pa á fún wọn lóúnjẹ. Wàhálà wa dé. Ikú wa mú un lọ. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ ẹni ló gbúdọ̀ lọ, ẹni ló gbúdọ̀ lọ, ẹni ló gbúdọ̀ lọ. Jópa kò sì jìnnà sí ibi tí Pétérù wà. Wọ́n ránṣẹ́ sí Pétérù. Àwọn ẹgbẹ́ ẹni ò yẹ lẹ́ni tó ń kú o. Kò yẹ lẹ́ni tó ń kú o. Àgbà tó bá lè sà, yá a sà. Pétérù dẹ̀ gbàdúrà. Ọlọ́run dẹ̀ gbé Tàbítà dìde padà. Nítorí pé iṣẹ́ rere tó ti ṣe. Táìpẹ́ oníṣẹ́ burúkú ni. Táìpẹ́ ti lu ayé rádaràda. Kò ní sẹ́ni tó máa dìde ìrànlọ́wọ́ fún. Nítorí náà ìwọ náà kíyèsí ìrìnàjò rẹ o. Kíyèsí ìrìn ẹ. Ohun tó ń ṣe ní kọ̀kọ̀ yẹn. Gbàǹkéde lójú Olódùmarè. Ọlọ́run la dẹ̀ ń pè ní Ọlọ́run ẹ̀san tó máa ṣẹ̀san fólúkúlùkù. Mọ́tò kankan nínú Bíbélì. À ń pè ní Adoni Bẹ́sẹ̀kì, ọba àwọn Bẹ́sẹ̀kì. Nínú ìwé onídàájọ́ orí 1. Ọba yìí ó ti ní àkọọ́lẹ̀ ibi tó pọ̀. Yìí kàbàsídà. Bó wá ti mú àwọn ọba ẹgbẹ́ àtàpàkò ọwọ́ wọn ọ̀tún àti tòsì á gé. Àwa sọ wọ́n di ẹni tí ò lè rọ́wọ́ gbé oúnjẹ mọ́. Àwọn kábíyèsí ẹgbẹ́ a máa fẹnu ṣa oúnjẹ jẹ lábẹ́ tábìlì ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọjọ́ ẹ̀san máa dé.
Ṣùgbọ́n Adonisedeki, wọ́n sì lépa rẹ̀, wọ́n sì mú un, wọ́n sì gé àtàǹpàkò ọwọ́ rẹ̀ àti ẹsẹ̀ rẹ̀.
Mo ń gbọ́. Yes. Yes, mo ń gbọ́.
Adonisedeki sì wí pé, 70 ọba ni èmi ti gé àtàǹpàkò ọwọ́ wọn
70 ọba mo gé àtàpàkò ọwọ́ wọn àti tẹsẹ̀ wọn.
àti tí ẹsẹ̀ wọn, tí wọ́n sì ń ṣa oúnjẹ wọn lábẹ́ tábìlì gẹ́gẹ́ bí èmi ti ṣe.
Yes o. Wọ́n ń ṣa oúnjẹ jẹ lábẹ́ tábìlì mi. Gẹ́gẹ́ bí èmi ti ṣe.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún mi.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run sọ fún mi.
Wọ́n sì mú wá sí Jerúsálẹ́mù, ó sì kú níbẹ̀.
Ó tó. Ohun tí ó ṣe ló mú wá sí ìrántí. Kò dẹ̀ sí nínú ìwé ìtàn. A ò rí àwọn ọmọ Ísírẹ́lì, wọn ò ka ìwé ìtàn tó pé wọn ò dé ìlú yẹn rí. Wọn ò mọ ohun tó ti ṣe.
Ṣùgbọ́n ẹ̀mí kankan wọnú pé ẹgẹ lọ́wọ́, ẹgẹ lẹ́sẹ̀, ẹ̀san dé. Tó náà bí o bá lò ní dáadáa, ọ̀la ò lè dá o. Tó máa lò ní bẹ́ẹ̀ ni pé ò ní di ọ̀la. Ayé kan tó wá yìí, lò dáadáa kí o bá lè rí ibi tẹ́ lè dé sí. Ní orúkọ Jésù tí Násárẹ́tì, tí wà ní bàjẹ́ o, tí wà ní bàjẹ́ o. Tó lè mọ̀ wá pé gbogbo wá sí etí olùrònúpìwàdà. Ẹni tí ò bá tí gba Jésù sínú ayé rẹ̀, gba Jésù sínú ayé rẹ̀. Kí sì ni ìfẹ́ Jésù? Ìfẹ́ Jésù ni wípé kí gbogbo wa ká wá sí ìrònúpìwàdà, ká gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa, ká dẹ̀ máa rìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú Olódùmarè, ká máa ṣàánú, ká dẹ̀ máa sin Ọlọ́run tọ̀sán tòru, kí a dẹ̀ jẹ́ pé Jésù Kristi ni Olúwa fún ògo Ọlọ́run. Nítorí pé Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé onípadà. Nínú ìwé Pétérù kejì orí 3 ẹsẹ̀ 9, Bíbélì sọ wípé Ọlọ́run kò fi ìlérí rẹ̀ jáfara bíi ti àwọn ènìyàn, ṣùgbọ́n ó mú sùúrù fún wa pé kí àwa ká bàa lè wá sí ìrònúpìwàdà. Nítorí náà, àwọn tó ń ṣiṣẹ́ burúkú, wá sí ìrònúpìwàdà lénìí o. Wọ́n tí iṣẹ́ ò tí ì pé, wá sí ìrònúpìwàdà lénìí o. Wọ́n tó ṣì ń ṣe burúkú sọ́mọlàkejì ẹ, wá sí ìrònúpìwàdà lénìí o. Wọ́n tó tí ì ní Jésù, wá sí ìrònúpìwàdà lénìí o. Wọ́n tó ń fi ilé ba òde jẹ́, wá sí ìrònúpìwàdà lénìí o. Wọ́n tó kí ọmọlàkejì lọ́wọ́, wá sí ìrònúpìwàdà lénìí. Nítorí pé nígbà tákòókò bá tó, tá a bá fi ayé yìí sílẹ̀ lọ sí ayérayé, ohun tí a bá ṣe níhìn ló máa sọ bí tá a máa parí ìrìnàjò wa sí. Nítorí náà mo pè wá sí ìrònúpìwàdà. Ẹ jẹ́ ká ronúpìwàdà, nítorí pé Bíbélì sọ nínú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 10 pé gbogbo wa ò lè ṣaláì dúró níwájú ìtẹ́ ìdájọ́. Olúkúlùkù yóò sì gba ohun tó ti ṣe nínú ara, ìbá ṣe rere, ìbá ṣe búburú. Nítorí náà ohun náà ń kígbe pé tẹra mọ́ rere ṣíṣe, jáwọ́ kò nínú ibi, nítorí pé ibi lẹni tó bá ṣe bí máa gbà padà. Nítorí pé ohun tá a bá ti gbìn la máa ká. Lékè gbogbo rẹ̀, wo Oníwàásù orí 3 ẹsẹ̀ 17 sọ báyìí pé.
Mo rí, mo sì wí ní àyà mi pé.
Mo rí àyà mi pé.